Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Òní lọ́jọ́ Ajé, ọjọ́ Monday, kájọ́ sàn mí wá kọ́sàn yín wá kọ́sọ̀ gbogbo àbọ̀ láṣẹ Ọlọ́run Ọba tó dé láàárọ̀ tòní láti máa fi tó yín létí àwọn kókó kókó tó wà nù àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Ìwé ìròyìn méjì dondo ni mo kó wá sóde láàárọ̀ tòní tí wọ́n sì máa mú àwọn kókó kókó tó wà nù ìwé ìròyìn ọ̀hún, wọ́n máa fi tó yín létí. Ẹ̀yin wá lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa níbi tẹ́ẹ̀tì ká tẹ́ẹ̀tì lè gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Tó kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àhín níbẹ̀ ni ọ̀rọ̀ tó ń jáde o láti ẹ̀dọ̀ ẹ̀ka FAC, níbi tí wọ́n ti ní àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan táwọn èèyàn fi ń léde nípa owó tí ń lọ bíi ₦47 trillion. Wọ́n ní ọ̀rọ̀ mọ̀ pọ̀ ń bẹ tó sì jẹ́ pé wọ́n fi gbogbo ẹ̀ sínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Ẹ lọ́ọ́ rà á kẹ́ẹ̀ka kẹ́ẹ̀ lè gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Tó kókó ẹ̀kejì tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àhín níbẹ̀ ni o, ẹni tó jẹ́ òṣèré tíátà, omijé dorí àgbàkodò òṣèré tíátà lẹ̀ Yorùbá Hasan Taiwo tí àwọn èèyàn ń pè ní Ògògó, wọ́n ní ọkùnrin ọ̀hún dágbére fáyé o lẹ́yìn àìsàn ráńpẹ́. Ọkùnrin ọ̀hún ló dágbére fáyé o lẹ́yìn ọmọ ọdún 86 ni bàbá ọ̀hún dágbére fáyé lánàá, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré tíátà ni wọ́n wà nínú ìkẹ́dùn ẹni rí ọ̀hún tó dágbére fáyé. Ẹ lọ́ọ́ ka ìwé ìròyìn ilẹ̀ wa, ó wà ń bẹ̀ kẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Ìròyìn míì tún rèé, àwọn ẹ̀ka NUPRC wọ́n ní pẹ̀lú àlàyé ọ̀rọ̀ táwọn fi ń léde nípa bí wọ́n ti ní àwọn nǹkan 31, èèyàn 31, wọ́n ní ọ̀rọ̀ ẹsẹ̀ ilé kan tí wọ́n ní wọ́n tó sì jẹ́ pé wọ́n ní ó ní àbájáde kan tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ̀, níbi tí wọ́n ti ní àwọn kan máa ń sọ àwọn ọ̀rọ̀ tí ọ̀bá kùn gbé, àwọn ọ̀rọ̀ kọ̀bá kùn gbé, gbogbo ẹ̀ náà ń bẹ nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Sẹ́ẹ̀rí ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun lọ́sẹ̀ tó kọjá lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wà yìí, wọ́n ní pẹ̀lú bó ti jẹ́ pé àwọn ẹgbẹ́ òṣèlú kan fi owó ńlá, owó tùlùtùlù ra ìbò lọ́wọ́ àwọn olùdìbò. Wọ́n ní jẹjẹ́ mọ̀ yìí pé ẹ̀ka EFCC àti ICPC, wọ́n ní jẹjẹ́ mọ̀ yìí pé wọn ò kàn sí ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n àwọn ẹ̀ka tó mójútó ọ̀rọ̀ ìdìbò nípínlẹ̀ ọ̀hún lórílẹ̀‐èdè wa Nàìjíríà, INEC, wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀, wọ́n sì sọ ìdí tí àwọn ẹ̀ka ọ̀hún ò fi sí lábẹ́ ètò ìdìbò tó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Sẹ́rí ètò ìdìbò tí ó wáyé lọ́dún tí ń bọ̀, ìyẹn 2027 general election, wọ́n ní ẹni tá a mọ̀ sí ẹni tó fi gbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar, àti ẹnìkan tó tún fi gbà kan rí jẹ́ gómìnà lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Peter Obi, àwọn méjèèjì ti fọ̀rọ̀ lùrọ̀, wọ́n sì ti jọ forí gbórí, wọn náà ti gbà síra wọn lẹ́nu èèyàn láti bẹ̀rẹ̀ ètò ìpolongo òbò sí ètò ìdìbò tí ó wáyé lọ́dún tó ń bọ̀. Ẹ wò ó, wọ́n ní owó tí ń lọ bí ₦150,000 ìmọ̀ ní palliative tó jẹ́ pé wọ́n yẹ kán mọ̀ fún àwọn kọ̀ọ̀kan, ṣùgbọ́n àwọn kan wọ́n mọ̀ ń ṣẹ̀rù bà wọ́n, wọ́n mọ̀ ń ṣẹ̀rù bà wọ́n. Wọ́n ní kíni owó ọ̀hún àwọn ò ní fún yín. Làlàyé ọ̀rọ̀ tó wà nínú ìwé ìròyìn Punch tó pọ̀ jáde láàárọ̀ tòní. Kókó ìròyìn míì tún rèé, wọ́n ní àwọn ẹ̀ka NDLEA ni wọ́n ti náwó gan o, wọ́n ti náwó gan mọ̀mọ́ ọdún 91 kan ní tó jẹ́ pé ó gbé egbòogi olóró tó sì lágbára pọ̀ dáadáa. Wọ́n ní àwọn àtọmọ rẹ̀ ni wọ́n gbé o nípínlẹ̀ Ògùn náà ti náwó gan wọn, tí wọ́n sì ti mú wọn lọ sí àkàtà àwọn agbófinró èèyàn ní ìpínlẹ̀ Ògùn. Sáré ètò ìdìbò tí ó wáyé lọ́dún tí ń bọ̀, 2027 general election, Mbá Ọ̀nàyẹ̀ká àti àwọn kọ̀ọ̀kan ni wọ́n mọ̀ ti sọ̀rọ̀ jáde látàrí bí wọ́n ti ní àwọn nǹkan tí wọ́n máa fi léde tí wọ́n máa jáde nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa kì í máa ṣe àwọn ọ̀rọ̀ tí ò ní jẹ́ òféèké. Wọ́n ní yóò máa jẹ́ àwọn òótọ́ ọ̀rọ̀ ní o, torí pé orílẹ̀-èdè Nàìjíríà náà ti kúrò ní ibi tá a ti máa fúnra wa nírọ̀jẹ, tá a máa múlẹ̀ fúnra wa. Wọ́n ní òótọ́ ọ̀rọ̀ gangan ni wọ́n máa fi léde o ní àtàrí ètò ìdìbò tí ó máa wáyé èèyàn ní ọdún tí ń bọ̀. Ẹ wò ó, eré ìdárayá lè yẹ ní tá a mọ̀ sí ọmọlédè wa Nàìjíríà tá a mọ̀ sí Victor Osimhen. Wọ́n ní jẹjẹ́ mọ̀ yìí pé ó lè yọ ẹgbẹ́ òṣèlú, ó lè yọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man United, ó lè yọ wọ́n kúrò nínú ìlà ìlò tán há sí. Làlàyé ọ̀rọ̀ tán fi léde láàárọ̀ tòní. Wọ́n ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man United náà ti há sínú ìlà ìlò kọ̀ọ̀kan. Wọ́n ní ṣùgbọ́n Victor Osimhen ó lè yọ wọ́n kúrò ńbẹ̀. Ọwọ́ àánú ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, ẹ lọ rà á kẹ́ẹ̀ka kẹ́ ẹ lè gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Ẹni tá a mọ̀ sí igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà kan, Àtíkù Abubakar, àti àwọn kọ̀ọ̀kan nílùú Èkó ni wọ́n ti ń sìnkẹ́dùn lẹ́yìn ẹni rẹ̀ tó dágbére fáyé, èèyàn Ògògó. Wọ́n ní ó sì dùn wọ́n. Wọ́n ní kí Ọlọ́run ó tẹ̀ sí afẹ́fẹ́ rere, kó sì fi gbogbo àforíjìn rẹ̀ kó fi jìn. Ẹ wò ó, lójú ìwé àkọ́kọ́ láàárọ̀ yìí Ní ojú ìwé ìròyìn Punch níbẹ̀ ni wọ́n tún fi ìròyìn yìí sí o, níbi tí wọ́n ti ní sẹ́rí àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn ní ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́, wọ́n ó sì máa fi léde. Wọ́n ní ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń bèrè àlàyé ọ̀rọ̀ látàrí owó kan tí wọ́n ní wọ́n san jáde tí ń lọ bí ₦47 trillion. Wọ́n ní kán bọ́ sí gbangba wálíà, kán wá ṣàlàyé bí wọ́n ti ná owó ọ̀hún. Wọ́n ní torí pé kò sí ààyè ìnákúnà mọ́ èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní owó tí bá sì ń jáde táwọn èèyàn bá ń ná, wọ́n ní wọ́n gbọ́dọ̀ fi àǹfààní àti àyè lẹ̀ kàn mọ́ bá ti ná owó ọ̀hún. Lálàyé ọ̀rọ̀ tó wà nínú ìwé ìròyìn tó jáde láàárọ̀ tòní. Tẹ́ bá fẹ́ kà á, tẹ́ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀, ẹ lọ rà á kẹ́ẹ̀ka kẹ́ lè rí àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé láìpẹ́ láì jìnnà náà ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀ka iléeṣẹ́ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ní òféèké ni wọ́n fi dá lẹ̀, tí wọ́n sì náwó gan ẹni tó jẹ́ adarí. Wàhálà mọ̀ tí wàá wà omi mọ̀ tún rèé tí wọ́n ti tún náwó gan nílùú Àbújá. Wọ́n ní ẹ̀ka iléeṣẹ́ èké kan tún rèé o tó jẹ́ pé wọ́n ti náwó gan. Wọ́n ní wọ́n sì ń pín ìwé ìgbanisíṣẹ́ lọ́nà àìtọ́, tó wá jẹ́ pé ẹnìkan èèyàn gbòógì kan lábẹ́ iṣẹ́ ìjọba orílẹ̀-èdè yìí gangan ló ń buwọ́ lu àwọn lẹ́tọ̀ ọ̀hún. Wọ́n ní wọ́n ti ń ṣèwádìí o, tó sì jẹ́ pé wọ́n náwó gan àwọn tó wà ń di iṣẹ́ ńlá aburú ọ̀hún. Wọ́n ó fojú wọn hàn dé, wọ́n ó gbé ojú wọn sí gbangba wálíà, á lè mọ àwọn tí wọ́n ń di iṣẹ́ aburú èèyàn lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wo àwọn kan tún rèé o, èèyàn Muzawa, àwọn náà ti ń kẹ́dùn lẹ́yìn ẹni rẹ̀ tó lọ, èèyàn Alhaji Hasan Taiwo Ògògó. Wọn náà ti ń kẹ́dùn lẹ́yìn rẹ̀ o. Wọ́n ní àkókò tó ọkùnrin ọ̀hún lọ lẹ́yìn ìgbà tó ti ṣiṣẹ́ takuntakun lẹ̀ tó yẹ kó máa jọrọ̀ iṣẹ́ rẹ̀ ló wá jáde láyé. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ohun gbogbo ló yẹ Ọlọ́run. Òun náà wà nù ìwé ìròyìn láàárọ̀ tòní tí wọ́n pọ́ jáde fún wa. Ẹ lọ́ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa níbi tẹ́tì ká tẹ́tì lè gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ akọrin fújì ńlẹ̀ wa tó sì jẹ́ ìkàn gbòógì nínú olórin fújì, èyàn Kwam One Wasiu Ayinde, wọ́n ní lórí ìtàgé lánàá ló ti dákẹ́ wam. Ó ní ha, ẹni rẹ lọ. Wọ́n ní lọ́ba dúró ṣẹ́jú kan, ó ní káwọn ó ṣèdárò lẹ́yìn ẹni rẹ tó lọ ní ìyún Taiwo Hassan Ògògó. Òun náà ti kẹ́dùn rẹ̀ ó ní ha, bàbá òun dáa pọ̀, kí Ọlọ́run ọba kó tẹ̀ sí afẹ́fẹ́ rere. Tó kó tó di pé wọ́n máa kásẹ̀ ìròyìn ọ̀hún lẹ̀ láàárọ̀ tòní, ẹ jẹ́ kí n mú eléyìí wá kó tó di pé ẹ tún máa pàdé mi lóòrọ̀ ọ̀la níbi tí wọ́n ti tún máa mú kókó ìròyìn míì wá. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn lórí orí ìtàgé ni wọ́n ti ń kẹ́dùn lẹ́yìn Taiwo Hassan Ògògó tó dágbére fáyé o. Wọ́n ní ha, ẹni tí ò dájọ́ kú fúnra rẹ̀, tí ò dájọ́ kú fẹ́nìkan pé wọ́n lọ, wọ́n lọ́mọ ti jáde láyè. Ẹ ó dùn gbogbo èèyàn, ṣùgbọ́n kí Ọlọ́run ọba kó tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Ẹ wo kéédùn ọ̀pọ̀ ọjà yìí sókè báyìí náà ni ọbì ògè bẹ́ẹ̀ tí ń wò, ẹ máa bá wa pín ká kí ó lè kárí ilé kárí oko. Láṣẹ Olódùmarè, ìbànújẹ́ yìí ò ní kàn yín, pòrògùdà yìí ò sì nílò fún yín jó títí ó rọ̀ la tẹ́tù máa pàdé mi lórí ìkànnì yìí tí wọ́n máa fún yín ní kókókó tó wà nù àwọn ìwé ìròyìn ilẹ̀ wa. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, gbogbo wa lájọ fà ìkú dẹ́gbẹ̀ra. Ó dàbọ̀.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire. Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.